Ẹ̀yin èèyàn wa, ṣẹ́ ẹ̀ gbàgbé Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi tí wọ́n pa ní Ìjọ̀ká nílùú Àkúrẹ́ lọ́jọ́ ọdún Àjíǹde? Àwọn èèyàn márùn-ún tí wọ́n ní wọ́n lọ́wọ́ ń bẹ̀ pé àwọn gangan ló pa Tèmítọ́pẹ́, tí wọ́n ní wọ́n sọ lókùúta pa, wọ́n ti kó wọn wálé ẹjọ́ lónìí o. Wọ́n kó wọn wálé ẹjọ́. Kí ni ilé ẹjọ́ sọ? Ilé ẹjọ́ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n pa Tèmítọ́pẹ́ o lọ́dọọdún Àjíǹde. Wọ́n ní ẹ wá wò ó, wọ́n sọ lókùúta, wọ́n nà ń pọ́npọ́. Kódà adájọ́ gbẹnu sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ lónìí lórí àwọn tí wọ́n fẹ̀sùn kàn báwọn ni wọ́n pa Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi? Ó yá o, bó ṣe ń lọ. Ilé ẹjọ́ májísírèètì nílùú Àkúrẹ́ lónìí, nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀ o lórí ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n fẹ̀sùn kàn tí wọ́n ní wọ́n pa Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi tó jẹ́ awakọ̀ tí wọ́n ní ó fi mọ́tò rẹ̀ ó fi pa àwọn èèyàn méjì kan lọ́jọ́ Àjíǹde gangan nílùú Àkúrẹ́ ní agbègbè Ìjọ̀ká. Àwọn èèyàn márààrún tí wọ́n ní wọ́n lọ́wọ́ ń bẹ̀ páwọn gangan lábẹ́nú gan, àwọn ní ringleader tí wọ́n ṣekú pa Tèmítọ́pẹ́. Wọ́n kó wọn wálé ẹjọ́ májísírèètì lónìí. Wọ́n kó wọn wálé ẹjọ́ májísírèètì, ṣùgbọ́n kí ni ilé ẹjọ́, kí ni wọ́n sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o. Lónìí olónìí yìí la gbọ́ wípé àwọn afurasí tí wọ́n láwọn gan lẹ́ni náà, wípé àwọn gangan ló ṣàgbọ́dẹ̀gbà, àwọn gangan ni ringleader, àwọn gangan ni wọ́n ń lẹ̀ lókúta, àwọn gangan ni wọ́n ń lẹ̀ nígi, àwọn náà kan náà ń lẹ̀ lóko, tí kódà tí wọ́n ní wọ́n tún jó mọ́tò rẹ̀ Camry. Wọ́n ní àwọn èèyàn yìí wọ́n kó wọn wálé ẹjọ́ lónìí o. Kí wàá ní ilé ẹjọ́ sọ? Kódà orúkọ àwọn èèyàn márààrún tí wọ́n kó wálé ẹjọ́ tí wọ́n fẹ̀sùn kàn báwọn ni wọ́n pa Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, ìkan lára wọn Victor Amos tó jẹ́ ẹni ọmọ 30 ọdún, Ismaila ọmọ ọdún 32, Pẹ̀lúmi Fárótìmí ó jẹ́ ọmọ ọdún 42, ìyẹn 42 years, Nurudeen Kúmúyì ìyẹn jẹ́ ọmọ ọdún 22, 22 years. Bákan náà ní Samuel Ọlátúnjí tó jẹ́ ọmọ ọdún 23. Gbogbo wọn ni wọ́n kó wá, wọ́n kó wá wálé ẹjọ́ wípé wọ́n hùwà tí èèyàn kan ò gbọ́dọ̀ wù. Wọ́n ní ẹ wá wò ó, wọ́n ní ṣe rí Tèmítọ́pẹ́ tí wọ́n pa yìí, wọ́n kàn páńpá kà ní ẹni tó jẹ́ agbèfọ́ba, ìyẹn lọ́ọ̀yà Nelson Akíntìmẹ́yìn, ó mọ̀ ló mọ̀ gbẹnu sọ̀rọ̀ ló kó wọn wálé ẹjọ́. Ó ní ṣe rí gbogbo àwọn èèyàn márààrún tí wọ́n fojú kokoko yìí, ó níwà tí wọ́n wù ìwà ẹranko ni. Ẹ wá gbọ́ ìbò kan tó lò ńbẹ̀. Ó ní àwọn èèyàn wọ̀nyí, àwọn ni wọ́n ṣekú pa Mr. Ọlọ́runfẹ́mi, who was wrongly suspected to be a fraudster, also known as Yahoo boy. Ó ní pé Ọlọ́runfẹ́mi, ó ní à wọ́n sì mú ni, wọ́n sì Ọlọ́runfẹ́mi mú ni, wọ́n ní Yahoo boy ni. Wọ́n ní pé torí pé ó jẹ́ Yahoo boy ni wọ́n wá gbé òkúta, ni wọ́n gbé igi ńláńlá, ni wọ́n là á mọ́. Wọ́n ní tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe pa Ọlọ́runfẹ́mi, adájọ́, ojú yín máa yán. Ẹ mọ̀ wò pé sáwọn tó ń hùwà yìí, ṣé kò sẹ́jẹ̀ lọ́rùn wọn ni? Wọ́n ní ìpakúpa ni wọ́n pa, wọ́n pààyàn wrongly, ìyẹn ẹ̀sùn àkọ́kọ́. Wọ́n níṣẹ́ wá rí wọ́n lẹ́sùn tó tún commit, wọ́n ní felony ní o, ẹ̀sùn pànìyàn, gbogbo ẹ̀ ni wọ́n kà sọ́rùn àwọn èèyàn márààrún yìí o. Wọ́n ní torí náà ilé ẹjọ́, ẹni tó jẹ́ Nelson agbèfọ́ba, ìyẹn agbẹjọ́rò Nelson Akíntìmẹ́yìn, òun ló ń sọ ọ́ fàdájọ́ májísírèètì wípé àwọn èèyàn tẹ̀ ń wò yìí, ọ̀daràn gbáà ni wọ́n. Ó ní pápánbarì tí wọ́n tún wá ṣe lẹ́yìn ìgbà tí wọ́n pa Ọlọ́runfẹ́mi tán, òun náà tún wá mú mọ́tò rẹ̀, wọ́n jó, wọ́n jó yánnayànna, wọ́n bà mọ́tò ẹ̀ jẹ́. Ó ní kódà ní táwọn èèyàn wọ̀nyí ṣe, ẹ̀sùn burúkú ni o. Ó ní tí wọ́n ṣe ó ìwà ipá, ìwà èèyàn burúkú, ìwà kéèyàn ó kálọ̀ọ̀sì. Wọ́n sà lo gbogbo àwọn èyìnbó yẹn, wọ́n lò ó bẹ̀ tí ń bẹ̀ ń bẹ̀ jàkàtà jàkàtà. Kódà nílẹ̀ ńgbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní rojọ́, ṣẹ́ni tó jẹ́ agbèfọ́ba tó bẹ̀rẹ̀ sí ní ń sọ̀rọ̀, ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tàwọn náà tí wọ́n pè ní àgbẹ̀dẹ, ó ní ẹ jọ̀ọ́ adájọ́, ẹ bójú àánú wo ní tí ń bẹ ńlẹ̀ yìí. Ó ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn yìí, ìgbà àkọ́kọ́ rèé táwọn ó ṣe kíni, táwọn ó lórí ọ̀fẹ́ láti gbọ́ gbogbo ẹ̀sùn yìí. Ó ní ẹ fún àwa náà láàyè ká lè kọ ìwé tiwa, ìyẹn ká náà lè file counter affidavit táwọn ó gbé wá wípé kò mọ̀ rí bẹ́ẹ̀, pé wọ́n mọ̀ parọ́ máwọn èèyàn wọ̀nyí ni. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tó gbé àwọn èèyàn wọ̀nyí, Nelson Akíntìmẹ́yìn, Ó ní sẹ́ wá rí fún gbogbo táwọn èèyàn wọ̀nyí, ìwà aláàbí tí wọ́n wù, ó ní ẹ bá ń gbé wọn lọ ọgbà ẹ̀wọ̀n. Adájọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní mo bẹ̀ yín, ẹ máa bá ń kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n, ẹ jẹ́ kí wọ́n máa lọ bẹ̀, kí wọ́n lọ máa mu gàárì, kí wọ́n máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ wọn ń bẹ̀. Ó ní ẹ bá ń gbé wọn lọ sí Olókùúta Correctional Center títí tí ilé ẹjọ́ tí wọ́n tún fi padà sórí ọ̀rọ̀ ẹjọ́ wọn. Kódà ẹni tó wá jẹ́ májísírèètì tó sọ̀rọ̀, ó ní sẹ́ ẹjọ́ tẹ́ gbé wá yìí, agbára ilé ẹjọ́ wa ò gbé o láti dá ẹjọ́ yìí. Ó ní ṣùgbọ́n kó tó di pé ẹ mọ̀ ń tẹ́ ṣe, ẹ mọ odó tẹ́ dọ̀ ńlá sí lórí ọ̀rọ̀ àwọn èèyàn tẹ́ ẹ fẹ̀sùn kàn yìí o. Ó ní àwọn ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá, etí yín mélòó? Ó ní ṣe rí gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí, àwọn afurasí yìí, ẹ máa kó wọn lọ, ẹ máa kó wọn lọ sọ́gbà yín, ẹ kó wọn lọ kí wọ́n wà ńbẹ̀, kí wọ́n kàn mọ́ kán sì mọ́ gbádùn lọ́ndà yín ná títí tí ó fi di ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí, títí tí wọ́n tó fi padà wálé ẹjọ́ tí wọ́n wà á mọ̀bí tí odó tí wọ́n dọ̀ ńlá sí lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n pa awakọ̀ Ọlọ́runfẹ́mi Tèmítọ́pẹ́, tí wọ́n ní ó fi mọ́tò ó fi pa èèyàn méjì lọ́dọọdún àjíǹde nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ihun tí ilé ẹjọ́ sọ nìyẹn o. Wọ́n ní ìgbẹ́jọ́ sì máa wà lórí ẹ̀, ṣùgbọ́n káwọn ọlọ́pàá kí wọ́n sì mọ́ kó àwọn àfúrásì, kí wọ́n máa kó wọn lọ o. Ẹ mọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ondo, àwọn náà sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí àwọn èèyàn wọ̀nyí, ṣé bí asọ́ngbà kan tẹ́lẹ̀ wípé a ti mú wọn, kì í sọ̀rọ̀ eré, a ti mú wọn, ẹ̀ńbàṣì ti tẹ òfin lójúmọ́lẹ̀, dandan ni kí òfin náà kó fi rú ojú ẹni náà kó fi kan mọ̀ bo wípé gbogbo àwọn èèyàn wọ̀nyí, ìdájọ́ òdodo wà o. Kódà àwọn tí wọ́n jẹ́ ẹbí Ọlọ́runfẹ́mi, ìyàwó àti ìyá Ọlọ́runfẹ́mi gangan fúnra ẹ̀, wọ́n ń pariwo, wọ́n ní ilé ẹjọ́, ìjọba, ẹ gbà wá, léèyàn àlẹ́ nìkan. Mọ́tò Ọlọ́runfẹ́mi gangan tán jóná yìí, bàbá rẹ̀ ló rà á fún Uber ní fi ń ṣe, àtẹ̀kọ́ ló ti wà. Ìyá ìwà ń pariwo ní ń ké wípé ẹ dákun, ẹ̀yin abiyamọ ayé, ẹ má jẹ́ kí Ọlọ́runfẹ́mi mi, ẹ má jẹ́ ó kàn kúkú oró lásán, ẹ má jẹ́ ó jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ, ẹ má jẹ́ kàn jẹ́ kó kàn jẹ́ wípé ikú tó kú ó kàn kú sá lásán ni. Ilé ẹjọ́ sáà ti sún ìgbẹ́jọ́, wọ́n ti sún sí ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí. Gbogbo bórí ọ̀rọ̀ bó bá sì ṣe ń lọ, mo fi dá gbogbo wa lójú pé a mọ̀ mú wá láti jẹ́ kẹ́ ẹ mọ̀ latest update lórí ọ̀rọ̀ yẹn. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá tẹ subscribe button yẹn tán, kíní kan bẹ́ẹ̀ wájú ẹ̀ bí agogo báyìí, notification bell, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ, option tó pọ̀ ní ó gbé wá, all bẹ̀ ní ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò wa pátá lẹ́yìn náà lórí ọ̀fẹ́ tẹ́ mọ́ gbádùn. Ẹ comment, ẹ share, ẹ wò ó. Mo ní kí n mú wá fún wa ní gẹ́gẹ́ bí latest update, bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ tiwa ó di o, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.